Ká. Everybody, everybody, ẹ lọ jókòó, everybody ẹ lọ jókòó. Ah, ẹ lọ jókòó náà. Hey, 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 no, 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 no. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, everybody.
Ẹ jọ̀ọ́ torí tọ́lọ́, please, audience. This is great day lẹ́yìn tí ẹ jọ̀ọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà lórí ìdúró, ẹ jọ̀ọ́ ẹ bá wá bì kan jókòó sí lẹ́yìn àwọn photographer, ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́. A dúpẹ́ fún Ọlọ́run Ọba Ẹlẹ́dùmarè wípé kábíyèsí wa tuntun, Ọba Dr. Sulaimon Adesina Raji Oníbà Ẹkùn tuntun pé wọ́n jẹ. Èní ní ẹ̀sán tí bàbá ti wà lórí àpèrè. Lágbára Ọlọ́run, ẹ̀ pẹ́ bí mo pẹ́ ṣe ń pẹ́. Kábíyèsí, ẹ̀ ṣe 45th, ẹ̀ ṣe 50th, ẹ̀ ṣe 60th, ẹ̀ ṣe 70th, ẹ̀ ṣe 80th, ẹ̀ ṣe 90th lágbára Ọlọ́run lórí oyè, lórí àpèrè bàbá yín. Mo kí kábíyèsí Ọlọ́tọ̀ of Ọ̀tọ̀ Àwórì Kingdom. Mo kí bàbá mi náà, Onídìí Ọ̀kẹ́ of Ìdí Ọ̀kẹ́. Thank God, mo kí bàbá wa Baálẹ̀ Ìpàyẹ́. Thank you, Daddy. Òfòrí, bàbá mi, Òfòrí of Ìgbèsè. Thank you, bàbá. God bless you, kábíyèsí. Ah, irọ́ àmú ọba ló ga tó yìí. Ẹ jọ̀ọ́ torí tọ́lọ́run. Bàbá mi Ọba Agbódòjoyè, you are highly welcome. I recognize the presence of Honorable Shuarao. You are welcome, sir. Bàbá mi Oníbàṣà, ọba wa, Afeez Oríyọmí ti Ìbàṣà, Adéyẹmí one. Ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́run. Ẹ má bínú. Ètò ìwé tó wà lọ́wọ́ mi ni ò correct. Ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́run. I recognize Honorable Hasan, you are welcome. All the way from Honorable Tajudeen Suraju Emir, the Ojo House of Assembly Constituency 2. Honorable Shuara náà kí kábíyèsí Oníbà ọba. Honorable Emir, you are highly welcome. Ẹ jọ̀ọ́ torí tọ́lọ́, ẹ bá fún kábíyèsí ní mic. Ẹ jọ̀ọ́ torí tọ́lọ́, we want to
Kábíyèsí ó sinmi ẹjọ́ torí Ọlọ́run. Látàárọ̀ ni kábíyèsí tí àtẹ́ǹdì sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Níbi tá a dé yìí, à ń bọ̀ gba ọ̀gá ńlá gbogbo ilé. MC wá bí wọ́n sọ̀rọ̀, kò sẹ́ni tó wá bí tí ò lọ́rọ̀ kankan láti sọ. Ẹ jọ. Lábẹ́ bó ti lè borí ọ̀gá a ti rí gbogbo rìkọ́dì láti Dubai. Bẹ́ẹ̀ ni orin 1 2 3 lórí Pàṣọ ohun tó ẹ̀yin tẹ́ ẹ sọ ń gbà yẹn nìyẹn. Ẹ̀yin náà lẹ́sẹ̀ sọ pé Adésínà ọjọ́ yẹn máa rí kábíyèsí. Ọmọ Rájí tí wọ́n ti rò pé kí ni pé kò lè bá wọn jẹ́ ní ọmọ lọ padà. Tó wá fọwọ́ sọ̀yà pé ọba wa ni, kò sọmọ wa, ọba wa ni. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ nìyẹn bá a sí. Tó bó ṣe wá rí ẹ̀ sìn, àfi ká gbé microphone fún yín. Gbogbo conversation yìí láti Dubai sí Nàìjíríà ti rí níjọ́ Tuesday. Ṣùgbọ́n live and direct lélẹ́yìí, ẹ bá ń gbé microphone fún Alhaji Abdulwasiu Alabi ọ̀gá ńlá fújì ká àbàtà. Ọ̀yá.
Kábíyèsí o, kábíyèsí, kábíyèsí o. Gbogbo ọba ládéládé lọ́rọ̀
Ẹ jẹ́ ká lọlẹ̀ díẹ̀ díẹ̀.
Ọba
Báwọn tó wà lẹ́yìn lórí ẹ jẹ́ ká lọlẹ̀.
Ọba Ògún ìyẹn kábíyèsí ọlọ́pàá. Níjọ́ kan, ẹ wo bíjà ẹ tó máa sọ̀rọ̀ aṣẹ́wó, ọ̀rọ̀ obìnrin wọn sọ bẹ́ẹ̀. Àwọn ọmọ kan lágbo kìíní kan, ọmọ wo lẹ wá lágbo? Ọmọ tẹ́ni lágbo lè ń sọ kọ́lọ́ba yìí wá. Ẹ tí ìjà wọn náà.
Ọ̀gá ńlá.
Ọ̀gá ńlá. Gbogbo everybody tó wá bá àṣàṣe olórí àwọn prince and princess àti ọ̀tún ìlú gbogbo ìgbà pátápátá. Àwọn oníkan tó bá fẹ́ sọ, a kàn máa ṣe alhamdulilayi, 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 alhamdulilayi. Àwọn ọmọ pa orí tó wọlé nítorí torí iṣẹ́ rí
Àṣẹ
tó wọlé
àdúrà mẹ́ta ni wọ́n fẹ́
àwọn olóògùn máa fi kú ìyẹn fún ẹ. Orúkọ lè jẹ́ ká kú. Ọlọ́run ti mọ ohun tó fẹ́ ṣe. Tẹ́wọ́ ìwọ kan tó ṣẹlẹ̀ àtikọ́ ni àtikọ́ ni pé àwọn orí adé kan máa wà tó máa wọ́n lọ sùn ta. Wọ́n máa padà wá.
Padà wálé.
Wọ́n máa padà wálé ni.
Bàbá everywhere ló
Wà. Orí adé làwọn ọmọ wa ìwà ya ti sùn ta dáadáa tó padà wálé ni. Bẹ́ẹ̀ni, ìta àti náà ni bẹ́ẹ̀ ìta ìlú lè. Ṣẹ́rí àwọn bàbá yìí. Bàbá yìí ò ṣe èèyàn pé èèyàn kàn lè yẹpẹrẹ. Ṣẹ́rí ìdílé kábíyèsí Sulaimon mo sọ pé Yorùbá kábíyèsí bàbá kò ń ṣe ìdílé tó ń pé àwọn èèyàn kàn lè fọwọ́ rọ́ sẹ́yìn. Ìdílé tó dìde díẹ̀ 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 díẹ̀. Bàbá, question kan wà tẹ́mi fẹ́ béèrè. Gbogbo àwọn oyè bíi 30 something tẹ́ jẹ yẹn, ọba oyè lẹ́jẹ̀ yìí, kí lẹ́yìn gbogbo làwọn yẹn máa wà? Àwọn kíní kan, kíní kan, kíní kan, kíní kan, kíní kan, kíní kan tẹ́ jẹ yẹn. Ìpínlẹ̀ máa kó àwọn yẹn sí.
Abẹ́ kábíyèsí náà ní gbogbo ẹ̀ wà. Abẹ́ oníbà ẹkùn ní gbogbo ẹ̀ wà.
Gbogbo àwọn oyè yẹn, gbogbo àwọn oyè yẹn pọ̀ gan o.
Ó pọ̀ gan.
Àwọn èèyàn káàkiri ọ̀rọ̀ ìtàkùn mi fún yẹn, ó tó bí 30 something. Tí gbogbo àwọn 30 something yẹn, olórí wọn gangan lẹ́jẹ̀ yìí. Ìpínlẹ̀ máa kó àwọn yẹn sí.
Ó ti wà lábẹ́.
Ẹ̀sìn máa jẹ́ náà. Ìwọ̀n àwọn ẹlòmíì sílẹ̀. Èèyàn ìjọba mo ti tẹ̀bà. Ẹ má tẹ̀bà fún ọmọ wọn. Nígbà tẹ kó mi sórí, ẹgbẹ́ rí sórí, ẹ̀fọ́ ẹ̀ wáyé. Ẹ̀ jẹ́ kó wọ́n yín lọ jẹ́ èyí kọ́. Ẹ fẹ́ kó ogun yín fọ́mọ yín. Ẹ̀rọ kẹ́yìn máa lo bí 60 lórí oyè.
Bẹ́ẹ̀ni, ájú bẹ́ẹ̀ lọ.
Kọ́mọ yẹn ní sùúrù o, tó kọ́mọ bá tó jẹ́ ìdílé ọmọ ní ẹ̀ máa dé kó bàbá yìí. Eléyìí máa nira gan, torí bí 60 ìlú lọ wà yìí. Sọ ọmọ yẹn kó wá try 60 pẹ̀lú kan tó wà nílẹ̀. Ó pọ̀ náà mélòó ní 60? Àádọ́ta. Ẹ mo ní 60 years ló máa lò sí níbi tó jókòó sí pẹ̀lú èjì tó wà yìí.
Lágbára Ọlọ́run. Àṣẹ.
Wọ́n máa lò fún mi.
Àṣẹ.
Ẹ wọ́n ti kọ́ àfẹ́ mi. Àfẹ́ máa gbé ọba tó káàkiri. Ẹ̀yin ará ẹ̀yin ọmọ Ìbà, ẹ̀yin tẹ́ ń gbé nípa, ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ nípa, ẹ Oríire o. Torí wọn bá sìkò tí bàbá wa yìí tí wọ́n di ọba yìí, ìgbà tó máa yàtọ̀. Eku tàwọn náà tún máa ké bí eku. Ẹyẹ tó ti ń ké nígbà tẹ́lẹ̀ bí ẹyẹ kò ní padà má máa ké bí ẹyẹ mọ́. Aláboyún náà máa ṣe kí ni? Àwọn àbúrò rẹ̀ àwọn àṣẹ máa ṣe kí ni? Àwọn àtọwọ́ àlàbọ̀sọ̀. Lásìkò kábíyèsí ọba wa Rájí Sùláìmọ̀ oníbà ẹkùn Ajagunwadé ó pọ̀. Ta ló sọ pé kò pọ̀?
Ó pọ̀ pọ̀ pọ̀.
Ta ló sọ pé kò pọ̀?
Ó pọ̀ yẹ́yẹ́.
Ọlọ́jà fún kì í ṣe bí sí.
Àbẹ́bọ̀.
Kì í ṣe bí sí o. Kì í ṣe bí sí tánàbí ní sẹ́ẹ̀. Wọ́n tún fi jálẹ̀ láàjàbò. Ọba lọ́wọ́ tó lọ nílẹ̀ àgbàlagbà ni.
Bẹ́ẹ̀ni.
Tàbí darúgbó tàbí jọ́lọ́ nípè o. Ọkọ̀ ìyá ọkọ̀. Ìjọba làwọn àjọ fún àwọn èèyàn wípé Ọlọ́run fẹ́ jà fún àwọn kábíyèsí.
Óyá, Adésínà ọjọ́ yẹn máa rí kábíyèsí. Ọmọ Rájí tí wọ́n ti rò pé èmi ni kò lè bá wọn jẹ́ ní ọwọ́ wọn padà. Wọ́n fọwọ́ sọ̀yà pé ọba wa ni. Ẹ jẹ́ ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí. Ọ̀gá ńlá, wọ́n ní kẹ́ ẹ kọ orin yẹn.
Kábíyèsí.
Ẹ̀hẹ́, ibi tẹ́ tí wàá lo pàṣọ yẹn, Adésínà yẹn máa lò síbẹ̀. Ó yá, wọ́n ní kẹ́ ẹ kọrin yẹn ní sà.
Owó náà pọ̀ sí.
Orí ẹ ti lọ sà.
Owó ni wọ́n kọ báyìí. Ẹ̀lò fújì kọ̀mọ̀dà ẹni sùúrù.
Òun ni pé Kábíyèsí.
Ẹ̀lò fújì kọ̀mọ̀dà. Pàdé mi. Ọ̀rẹ́ mi ní wọ́n lórí tọ́jú.
Ọlọ́tọ̀, ọlọ́tọ̀.
Mi ní wà o. January 3rd mi ní wà o.
Ọlọ́tọ̀, òun tọ́lọ́tọ̀ sọ pé Adésínà ọjọ́ yẹn máa rí.
Kábíyèsí Adésínà ọjọ́
Ọjọ́ yẹn máa rí o kábíyèsí.
Súlẹ́mọ̀ tí wọ́n tó
Pé kí ni
kò lè bá àwọn ajé mi ọ̀rọ̀ gbogbo ọmọ ìpáwá fọwọ́ sọ̀rọ̀ pé
ọba wa ní. Ẹ jẹ́ ṣe kábíyèsí o. Kábíyèsí o. Ẹ ṣé gan akíbáwá sí ọmọ lóyún ni wọ́n. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́, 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 ẹ ṣé. Ẹ jẹ́ kí ẹ jẹ́ àfarabalẹ̀. Lẹ́yìn eléyìí, àkíṣàmẹ́ gbogbo alábà àkí wọn. Ẹ jẹ́ ká kàn fi àyè lẹ̀ fún ọlọ́tọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé ọmọ inú ilé yìí náà ni bàbá kábíyèsí ọlọ́tọ̀. Ẹ jẹ́ kí a fààyè sílẹ̀ fún wọn láàrin ìṣẹ́jú 2 sí 3 kí kábíyèsí ọlọ́tọ̀ kí àwọn náà kí wọ́n fún wa ní ọ̀rọ̀ ìyànjú kọ́sẹ̀ ìwúre fún gbogbo wa. Ẹ ṣé o kábíyèsí.